Wà lọ́wọ́ wa sí hymn 3. Shall we gather at the river? Are we there? La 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 la. La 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 la. Go.
Shall we gather at the river where the angels feast and trust, with His grace and forever, flowing by the throne of God. Yes, we gather at the river, the beautiful, the beautiful river. Gather with the saints and river that flows by the throne of God. On the margin of the river, guided by a shepherd king, we will walk and worship ever if there's no stand for him. Yes, we gather at the river, the beautiful, the beautiful river. Gather with the sands of river that flows by the throne of God. But before he came the river, may we everybody die. Jesus here from sin deliver those who grace we cry.
We are doing the wake keeping.
Yes, we gather at the river, the beautiful, the beautiful river. Gather with the sands of river that flows by the throne of God.
Hello, sir.
Tí ẹ bá sí nínú wọn, ẹ̀yin lè jókòó.
You may sit down. Let those who are happy shout hallelujah.
Àwọn tó bá láyọ̀ kan ké hallelujah.
The Bible says,
Bíbélì wí pé Better is the ending of a thing
Pé òpin ohun kan sàn ju ìbẹ̀rẹ̀ rẹ̀ lọ.
than the beginning. Our daddy has ended well.
Bàbá wa ti parí dáadáa.
You will not die young in Jesus' name.
A ò ní kú lójijì lórúkọ Jésù.
Your ending will be sweet in Jesus' name.
Ẹ̀yìn wa yóò dára lórúkọ Jésù.
Shall we pray?
Ẹ jẹ́ a gbàdúrà.
Almighty God, we thank you.
Ayérayé Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín.
We thank you, Lord, for a day of joy,
A dúpẹ́ fún ọjọ́ ayọ̀.
a day that we cannot forget easily.
Ọjọ́ tí a kò lè gbàgbé rárá.
Accept our thanks in Jesus' name.
Ẹ gba ọpẹ́ wa lórúkọ Jésù.
A dúpẹ́ lọ́wọ́ yín ibi tẹ́ ẹ ti bẹ̀rẹ̀.
We thank you for where you have started.
A dúpẹ́ ibi tá a bá dé.
We thank you for where we are.
Pẹ̀lú oore ọ̀fẹ́ àti ìgbàgbọ́.
With the grace and belief.
A dúpẹ́ ibi tá a lọ gbàgbé kó gbà yín wa.
We thank you for where we are going. Take all the praise in Jesus' name, Baba.
Father, we are bringing this program to a close.
A mú ètò yìí wá sí ìpamọ́.
We thank you, Lord.
A dúpẹ́ lọ́wọ́ yín.
And we commit the remaining one tomorrow unto your able care, Father, come and take control.
A fi èyí tó kù lọ́la lé yín lọ́wọ́, ẹ gba ìṣàkóso.
As we go back to our various homes, my Father, guide us in Jesus' name.
Bá a ṣe ń lọ ilé wa báyìí, bàbá, ẹ dáàbò bò wá.
Father, we thank you, Lord.
Bàbá, a dúpẹ́.
In Jesus' mighty name we are prayed.
Lórúkọ Jésù la gbàdúrà.
Let somebody shout hallelujah. Shall we share the grace? One, two, go.
Ẹ jẹ́ a ṣe oore ọ̀fẹ́.
Now may the grace of Lord Jesus Christ, the love of God, and the fellowship of the Holy Spirit be with us now and forevermore. Amen. Surely, goodness and mercy shall follow us all the days of our life, and we shall dwell in the house of the Lord forever and ever. Amen. Somebody shout hallelujah.